Tí Aláàfin fi lè sọ pé òun ò rọrùn sùn fún ọjọ́ 3 pẹ̀lú tí Awíkonko ń ṣe. Ah, àwa so àwọn méjèèjì àti Lají àti Awíkonko, a ní kí Aláàfin ó súre fún wọn. Ibi tí wọ́n rí tí wọ́n bá ṣe tí ó ń dun Aláàfin, kó foríjì wọn. Ó sì súre, ó sì foríjì wọn. Ó ní látòní lógun ẹ̀ ti tán. Àwọn náà sì sọ pé látòní lọ, omi tuntun ti rú. Awíkonko tún béèrè lọ́wọ́ bàbá pé bẹ́ẹ̀ ṣe ń káàkiri yìí, ọ̀nà tí àṣẹ ọba àti aṣọ àpọ́nlé tó ti ń fẹ́ ya tẹ́lẹ̀ tó lè fi padà di aṣọ àrán, tí ó padà di aṣọ olówó iyebíye, aṣọ ẹ̀yẹ sí ọba lára, ni pé kí Ọọ̀ni àti Aláàfin ó rẹ́. Tí àwọn bàbá méjèèjì bá ti rẹ́, olóṣèlú ò ní lè ráyè tọ́ bọ̀. Yes, it will. If you see my major speech and request center on peace and collaboration between the Alaafin of Oyo and the Ooni of Ife. They are the two paramount rulers that are in a special class of their own. We, the monarchs, and our sons and daughters in Yoruba land need nothing from the new Alaafin than collaboration with Ooni of Ife. That's the way we can move Yoruba land forward. And I'm happy that the Alaafin has promised that he is physically and mentally prepared to do that.
So what's the next step now, Kábíyèsí?
The next step is for you media and others to stop putting words into their mouths. As a Yoruba sons and daughter, encourage both of them to foster unity in the interest of our fatherland. God bless you. Ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú púpọ̀ lónìí láti gba Aláàfin Ọ̀yọ́ lálejò ní gbàgede Òwu Kúta. Mi ò sì sọ nǹkan méjì níbi ọ̀rọ̀ ìkíni káàbọ̀ mi ju pé Yorùbá ò béèrè nǹkan méjì lọ́wọ́ Aláàfin tuntun ju pé kí bàbá Aláàfin àti Ọọ̀ni kí wọ́n jọ wà ní ìrẹ́pọ̀. Àwọn méjèèjì yẹn ni wọ́n jọ dúró téńté lókè o. Gbogbo yín lẹ wà ń bí àsìkò tá a máa sọ pé empire kan ló wà, empire kan ni ò sí kọ́. Lóde tòní, a fẹ́ máa rí ìrẹ́pọ̀ yẹn ni. Tí wọ́n bá jọ rìn papọ̀, gbogbo nǹkan rere tó ti nu Yorùbá yóò padà wá. Mo sì tún jẹ́ ó yé bàbá Aláàfin wípé ṣé wọ́n kúkú mọ̀ pé Ọọ̀ni ti wà lórí ìrìn yìí kí wọ́n tó dé. So ọwọ́ Ọọ̀ni ṣíṣílẹ̀ ló wà láti gbà wọ́n, káwọn náà kí wọ́n jọ kọ́ wọ́rìn àtàwọn àti sultan ní olórí lọ́balọ́ba kí wọ́n jọ máa ṣe ni. Àfẹ́ yìí ju ìwọ òjò àà kò sí, kò ní gbé adébì kankan, ìyà ni a kò jẹ Yorùbá. So gbogbo ipò wa tí àwọn olóṣèlú ti fi nù wá, táwọn méjèèjì bá jọ fọwọ́sowọ́pọ̀, yóò padà wá ipò àpọ́nlé yẹn.
Àwọn oníròyìn.
Mo wá rọ gbogbo àwọn oníwèé ìròyìn tẹ́jọ́ mọ Yorùbá pé kí wọ́n má jẹ́ kí rúgúdù kankan ó ṣẹlẹ̀, kí wọ́n má kọ́ ọbọ̀ àwọn méjèèjì lẹ́nu tí wọn ò bá rí kí wọ́n má ní wọ́n wí. Mo tún wá fi ìtàn kan lọ́lẹ̀ lónìí tí mo dúpẹ́ o. Tí ẹ bá rí nǹkan tó ṣẹlẹ̀, Awíkonko, ìkan lára àwọn àgbà ọ̀jẹ̀ blọ́gà Yorùbá, àti Laji Abbas, àgbà ọ̀jẹ̀ blọ́gà Yorùbá lòun náà, ó ní ààrẹ òpìtàn. Tí Aláàfin fi lè sọ pé òun ò rọrùn sùn fún ọjọ́ 3 pẹ̀lú tí Awíkonko ń ṣe. Ah, àwa so àwọn méjèèjì àti Lají àti Awíkonko, a ní kí Aláàfin ó súre fún wọn. Ibi tí wọ́n rí tí wọ́n bá ṣe tí ó ń dun Aláàfin, kó foríjì wọn. Ó sì súre, ó sì foríjì wọn. Ó ní látòní lógun ẹ̀ ti tán. Àwọn náà sì sọ pé látòní lọ, omi tuntun ti rú. Awíkonko tún béèrè lọ́wọ́ bàbá pé bẹ́ẹ̀ ṣe ń káàkiri yìí, ṣé ilé apá kan lẹ́rú? Ah, bàbá ní àwọn ti kàn sí bàbá ní Ifẹ̀, tí wọ́n bá ti rìn àjò dé, gbogbo ọ̀nà táwọn fi gbà ṣègbésẹ̀ dídé bẹ́ẹ̀, ó di dandan. Ó ti ṣèlérí fún wa bí lónìí pé nǹkan tá a máa rí, nǹkan tí a dùn mọ́ wa nù ni láàrin àwọn méjèèjì. Ẹ ṣé.
Kábíyèsí, ẹ jẹ́ àgbà wípé ẹ jẹ́ ká kí n pé ẹ kú àlejò.
Ẹ ṣé.
Lágbára Ọlọ́run, àrómọ tún gbà.
Àṣẹ.
Ẹ gẹ́gẹ́ bí kábíyèsí Aláàfin ikú bàbá yèyé mọ́ ẹ sọ, ẹ jẹ́ ká gbà wípé àìgbọ́tẹnu ẹ̀gà kó tó ṣe bí òwe la fi ń pẹ́ yòókù ń pàtó. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ jẹ́ ká gbà wípé ìfẹ́ àtìrẹ́pọ̀ náà ni bàbá wa ikú bàbá yèyé gbé dání. Gbólóhùn kan tí mo fẹ́ béèrè ni wípé àṣẹ lẹ́nu ọba tẹ́lẹ̀tẹ́lẹ̀ Kò fi gbogbo ara sí mọ́ lásìkò táwọn olóṣèlú ti gbàjọba. Tí bàbá wa ikú bàbá yèyé àtọ̀nìrìṣà tán bá iṣẹ́ pọ̀, wọ́n nílò àwọn ọba aládé bíi tiyín láti jọ iṣẹ́ papọ̀. Ǹjẹ́ ọ̀nà kan ń bẹ bóyá tẹ́ ẹ ti ń gbèrò tẹ́lẹ̀tẹ́lẹ̀ tàbí tí ẹ máa mú ọ̀nà rẹ̀ pọ̀n tí àṣẹ fi máa padà sí ọ̀dọ̀ àwọn orí aládé? Ìdí rèé o, kábíyèsí. Nǹkan ẹyọ kan ṣoṣo tó kù pẹ̀lú àṣà àti ṣe Yorùbá lónìí, àpèrè ọba nìkan ni. Tá a bá fi ṣe bẹ́ẹ̀, tá a bá fi pàdánù àpèrè ọba, kò ní sí nǹkan tí ń jẹ́ àṣà Yorùbá mọ́, kábíyèsí.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé atọ́kùn. Ọ̀nà tí àṣẹ ọba àti aṣọ àpọ́nlé tó ti ń fẹ́ ya tẹ́lẹ̀ tó lè fi padà di aṣọ àrán, tí ó padà di aṣọ olówó iyebíye, aṣọ ẹ̀yẹ sí ọba lára, ni pé kí Ọọ̀ni àti Aláàfin ó rẹ́. Tí àwọn bàbá méjèèjì bá ti rẹ́, olóṣèlú ò ní lè ráyè tọ́ bọ̀. Mo mọ̀ pé dùnú ẹ̀yin oníròyìn náà ló máa jẹ́ kẹ́ ẹ rí àwọn méjèèjì kí wọ́n máa lọ. À ta ló tó bẹ́ẹ̀? Ta ni ó sọ pé Ṣàngó ò pọn ọmọ rẹ̀ tí ó wàá sọ pé òun fẹ́ bú ìran Yorùbá tó bá rán àwọn méjèèjì tí wọ́n jọ ń ṣe papọ̀? Kò sí, kò sí. Ojú ọ̀run sì tẹ́yẹ fò láì fapá kanra wọn, wọn ò gúnra wọn rárá rárá. Tí wọ́n bá ti ń ṣàṣepapọ̀, iyì àti ẹ̀yẹ tó ti ń lọ yóò padà dé, aṣọ àpọ́nlé ò bo gbogbo ọba.
Adá pẹ́ lórí yín, kábíyèsí.
Àṣẹ.
Tọ́pẹ́ lẹ́sẹ̀.
Àṣẹ.
Ẹ̀sìn ọba ò jẹ́ púpẹ́ o.
Àdúpẹ́.
Olórí ó ṣiṣẹ́ ìdúpẹ́.
Ẹ ṣé, ẹ kú àtàárọ̀.
Yóò jẹ́ dọ́kìnrin.
Mo dúpẹ́.
Adúpẹ́.
Ẹ ṣé.
Adúpẹ́, ẹ̀kọ́ àlejò.
Ẹ ṣé o.
Kábíyèsí.